Tax reform èyí tí wọ́n fẹ́ ṣe, ìyẹn ló dá wàhálà lẹ̀ láàrin àwọn Fúlàní àti ààrẹ Tinubu. Now, ó tí wá ń fẹ̀ sí àwọn ẹ̀yà Ìgbò táwọn náà ń bẹ ní National House of Assembly, àwọn náà ń fárígá. Ẹ wò ó, fọ́nrán bẹ́ẹ̀ bí lónìí, ẹ rí nǹkan lónìí. Nǹkan kan tún ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin náà lónìí, bí wọ́n tún ṣe mẹ́nu kan ọ̀rọ̀ tax reform báyìí pé àwa ń support ẹ̀ báyìí, àwọn ará bíbá, ẹ wá wo ariwo. Ẹ̀yin èèyàn, ètò tòní máa dùn. Ṣe bẹ́ẹ̀ yìí ti gbọ́n pa Emefiele, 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 àbí èyí tẹ́ ẹ bá pè, kò sí ìtẹ́ pè ń bẹ̀ tí ò já náà, Emefiele, Emefiele. Mo mọ̀ pé ẹ ti rí, àbẹ́ ẹ ti rí àwọn ilé rọ̀gùnrọ̀gùn tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀? Ẹ ti rí? Ẹ wò ó, àwà jìn lónìí. Àwọn fọ́nrán ń bẹ ń bí lóríṣiríṣi tẹ́ẹ̀rí wò. Ètò tòní ó kíra díẹ̀. Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀, yín bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ ti ń padà sórí ètò, tẹ́ ti ń darapọ̀ mọ́ lórí ètò, gbogbo yín ni mo kí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá mi pe àwọn èèyàn wa, ẹ jẹ́ kí wọ́n wọlé, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá. Á bára wa sọ̀rọ̀ lónìí. Kákàn tí ẹ gbà pààrẹ Tinubu rí tax reform wọ́n rí ṣe. Ẹ gbàgbé, wọ́n láwọn ò nílé aṣẹ́wó, àwọn olóòtẹ́ẹ̀lì ń tà wọ́n. Wọ́n ní àwọn èèmù ògógóró, àwọn èèmù ọtí ń tà wọ́n, gbogbo nǹkan yẹn pé àwọn ò ń ṣe. Àwọn ẹ̀yà àgbò náà bá yarí pé bẹ́ẹ̀ bá fẹ́ kú lẹ́ẹ̀kú lélẹ̀. Tax reform yẹn, a máa pass bill yẹn and nothing will happen, heaven will not fall. A máa pass yẹ. Ẹ̀rí ó ti fẹ́ dìjà gbòòrò. Now, kákẹ́tì àgbà pé wọ́n rí gbogbo kẹ́ni yìí pass. Ẹ mú gbàgbé o, the most highest years táàrẹ Tinubu lè lò mẹ́ is just 8 years. 8 years. Tó bá lo 8 years tán, ta ni ó bọ́ síbẹ̀? Ṣé ẹ rí fọ́nrán kan ní bí ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni? Ẹ máa rí Àtíkù àti Obi, wọ́n tó ṣe kí ni, wọ́n rí group. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn súnmọ́ bí, mo kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Mi ò ní dá wa lágara púpọ̀. Ètò yìí, a máa sáré ṣe lóní kánmọ́kánmọ́ ni, kò ní pẹ́. Ẹ̀mí nígbà wà lákòókò púpọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ comment, ẹ lórí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ pè bẹ́tò ṣe ń lọ, ẹ̀yin tẹ́ ti mọ nọ́mbà wa, ẹ lè lọ, ẹ lè pè sórí ètò. Now, tẹ́ bá wo táìtù mi yẹn, mo ní àwọn Fúlàní wọ́n ń dúnkokò gidi márẹ̀ Tinubu, àwọn ẹ̀yà àgbò náà fárígá, àṣírí Emefiele tú, wọ́n gba ilé estate ńlá duplex. Mi ò gbọ́ rí èèyàn kan dẹ̀. Ọlọ́run ló máa báwo èèyàn ṣe ń yo bí wọ́n ṣe ń ronú o. 753 duplex. Now, àwọn apartment míì wà nulẹ̀ yẹn o, kì í ṣe duplex nìkan o. Àwọn míì wà mẹ́ẹ̀ tí wọ́n ń ṣe duplex lọ́wọ́ Emefiele. Ṣé Emefiele lápẹ́lẹ́ àbí Emefiele? Ẹ̀yin ẹ wò, and millions of people are hungry. Ebi ń pa wọ́n, oúnjẹ lásán ni wọ́n béèrè. Ẹ wo tẹ́ èèyàn kan tó wájú mọ́ eléyìí nìkan náà ṣe rí gbà ní o. Àìmọye àwọn míì tó dẹ̀ sì tún wà ní eden tí wọ́n tí ì mọ bó ṣe ń lọ, tó jẹ́ pé àṣírí ò tó padà tú. Bọ̀ ìbéèrè kan táwọn béèrè lọ́wọ́ ara wa ò ní wípé látọjọ́ tí wọ́n ti ń sọ wípé wọ́n gba ilé lọ́wọ́ lágbájá, wọ́n gba tọ̀hún lọ́wọ́ tàmẹ̀dò, wọ́n gba tibí lọ́wọ́ làkàṣègbè, àmọ́ mọ́bi tí gbogbo kinní ń wọlé sí. Ṣé gbogbo eléyìí náà, ṣé wọn tó ní pín mọ́ra wọn lọ́wọ́? Ẹ̀yin èèyàn, gbogbo ń tá gbéyẹ̀wò lé nìyẹn. Ẹ máa bá mú pé àwọn èèyàn kí wọ́n máa wọlé, ẹ kí wọ́n máa darapọ̀ mọ́ wa. Ìkànnì Àràbà rèé. Ètò tòní yóò dùn, yóò ní gbọ́ngbọ́n nú. Ẹ̀yin èèyàn, Ilé Ìgbìmọ̀ Asòfin ń gbóná janjan o, ó ń gbóná gidi gan ni. Àwọn Ìgbò, àwọn yarí tí wọ́n ní kò sí tó jọ ọ́, wípé ṣẹ́rí ń tààrẹ Tinubu gbé wáyìí, bill yẹn, àwọn ti ṣe tán tàwọn láti bu ọwọ́ lù ú kó di múmú lò. Àwọn ará bí wọ́n bá mọ̀ ń pariwo náà, bá mọ̀ ń sunkún kiri, ẹkún ìpọ̀. Ẹ̀yin èèyàn, ẹ rí nǹkan wò lé níṣẹ́. Ẹkún yìí ṣe kí ni, ó pọ̀ gidi gan ni o, tí òun ṣe díẹ̀. Bí wọ́n ṣe ń pariwo pé ah, ẹ fẹ́ sọ north, ẹ fẹ́ sọ wá dẹdun arinlẹ̀ ní, ẹ fẹ́ jẹ́ ká rówó san mọ́, ẹ fẹ́ tú aláṣìírí ni, ẹ fẹ́ ṣe kinní kan. Bí Zulum, governor ti ìpínlẹ̀ Borno, bó ṣe ń pariwo ní Aliyu Ndume ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ wọn Máa fi fọ́nrán lóríṣiríṣi hàn yín. Ẹ má jẹ́ ń gbà wá lákòókò, ẹ já kú bẹ̀rẹ̀ ètò lọ́wọ́ kan bọ̀. Kó tó di pé màá bẹ̀rẹ̀, ẹ já kọ́kọ́ wo fọ́nrán yìí n tó ṣẹlẹ̀ lọ́sàn-án ìní òun lélẹ̀. Ẹ já kọ́kọ́ wọlé.
Akintunde Rotimi Jr. I represent the good people of Ekiti North One Federal Constituency, which comprises Ikole and Oye local government. Mr. Speaker, I'm from Ekiti State, the very first state in which our National Assembly caucus has unanimously endorsed the tax bills. Mr. Speaker, I rise on behalf of Honorable Boma Goodhead. Mr. Speaker, Mr. Speaker, I rise on behalf of Honorable Boma Goodhead. Mr. Speaker.
Order, please, order, order.
Mr. Speaker, am I protected, Mr. Speaker?
He's expressing his personal opinion. Eh? Please go ahead, go ahead.
Thank you very much, Mr. Speaker.
Order, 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 please.
Mr. Speaker, I am protected. Honorable colleagues, I am protected.
Ṣé ń gbọ́ ariwo? Ṣé ń gbọ́ ariwo bó ṣe ń lọ?
Honorable colleagues, I am protected, please. Please. Thank you.
Order, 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 please. Order.
Thank you very much.
Order, order, please. He was just taking on a light note. Please let us not take it serious.
No.
Please, please, order, order, please.
No, no, no.
Order.
No, this is very expensive job. We don't accept this.
What did you say?
Mr. Speaker, my introduction does not affect the substantive.
Ó ní nǹkan kan tó fẹ́ mú jáde ni o.
Restrict yourself to what you are representing here.
Thank you very much.
We are not talking about tax bills. Please.
Mr. Speaker, I withdraw that introduction.
Honorable colleagues, he has Withdrawn.
Yes, sir.
He has withdrawn that statement, please. He has withdrawn it. Please. Order, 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 please. Order. Order.
Ẹ̀yin èèyàn, ṣebí ẹ rí mi mọ̀ bóyá fọ́nrán yẹn yé yín, màá là yé yín tó máa yé yín. Now, ẹ máa rí pé láti bí ọ̀sẹ̀ bíi 2 tí wọ́n ti sọ̀rọ̀ wípé reform lórí bill ẹ̀, lórí tax tí wọ́n gbé wá. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ jẹ́ sáré rán yín létí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbàgbé, ó dẹ̀ ṣeé ṣe kẹ́yìn má ti gbọ́ tẹ́lẹ̀. Kí ló wà nínú bill yẹn? Òun ni wípé bí wọ́n ṣe máa pín owó, ìyẹn ni pé owó tó ń rí Nàìjíríà, wọ́n ṣe fẹ́ máa pín. Wọ́n sọ nínú ọ̀rọ̀ yẹn wípé àwọn ìpínlẹ̀ tó jẹ́ wípé wọ́n gbà kí wọ́n máa ta ògógóró, ta ọtí, tí wọ́n tako bí ọ̀rọ̀ òtẹ́ẹ̀, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé owó tí wọ́n ń generate lórí VAT, wípé àwọn náà dẹ̀ ń pín bẹ́ẹ̀, wípé ah, nǹkan tẹ́ ẹ̀ gbà láàyè tá a make owó tí wọ́n make sales nílùú yín, now ẹ̀ ń gbowó lórí ẹ̀, pé kò tọ́. Bill yẹn address ọ̀rọ̀ yẹn. Bí wọ́n ṣe wá rí gbogbo kinní yẹn báyìí, òun ló dá wàhálà lẹ̀. Now, tẹ́ bá wá wo ìkan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó wá láti ìpínlẹ̀ Èkìtì tó sọ̀rọ̀, ẹ rí i pé kó tó go into nǹkan tó fẹ́ sọ, ó wá pèdè kan, ó ní pé àwọn o táwọn wá láti ìpínlẹ̀ Èkìtì yẹn, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ìyẹn House of Rep, àwọn jẹ́ kan, kódà àwọn gan lẹni àkọ́kọ́ táwọn support, ìyẹn ni pé tax bill èyí tí wọ́n gbé wá pé wọ́n fẹ́ sọdòfin, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin, ọ̀pọ̀lọpọ̀ àwọn senator, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, gbogbo wọn ni wọ́n against ẹ̀, wípé àwọn ò ní gbà pé à Èkó àti Rivers State nìkan ní ó mọ benefit. Máa yẹn wá sọ̀rọ̀ pé àwọn kí ọwọ́, àwọn kẹsẹ̀, àwọn support ẹ̀. N tó fariwo nìyẹn o, wípé ìta àti ìgbà ìta àti ṣé bẹ́ẹ̀ rí wọn bí wọ́n ṣe ń pariwo. Now, ẹ̀ tí ìwà rí nǹkan kan. Now, wọ́n pe máa nǹkan ní Seriake Dickson, is a former governor ní Bayelsa State. Nísìnyí òun náà ti lọ sí ibi tó fẹ́ retire sí. Ṣe mọ̀ pé kí ni wọ́n ń pè senator òsì Nàìjíríà, ibi tí àwọn governor gbogbo wọn bá ń ṣe gbogbo ẹ̀ tán, ibi tí wọ́n retire sí nìyẹn. Òun náà wá para.
Kí lọ̀rọ̀ tó ń sọ ń tiẹ̀? Mo ní fọ́nrán tiẹ̀ náà ń bì, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ bill yẹn. Kí ló fà á tí gbogbo wọn fi ń para, tí wọ́n fi ń sọ̀rọ̀? Seriake Dickson wá sọ̀rọ̀, ó ní bill èyí tí wọ́n gbé wá yìí táwọn gbogbo àwọn máa pass ẹ̀, pé àwọn tí ń rí àtakò lọ́tún lọ́sì táwọn Fúlàní lókè ọya lọ́wọ́, àwọn Haúsá, gbogbo tí wọ́n ti against ẹ̀, wípé kò lè pé àwọn, wọ́n fẹ́ pa economy àwọn ni, wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ rówó oṣù san, wọ́n fẹ́ da North rú ni, wọ́n fẹ́ ṣe ti bí ni, wọ́n fẹ́ ṣe tọ̀hún. Ìyẹn wá, ìyẹn náà ló bá dìde, ó ní ẹ wá, ó bẹ̀rẹ̀ sí ní ka àwọn òfin kan nígbà ayé ààrẹ Buhari tó jẹ́ pé wọ́n gbìyànjú láti pass tí ó favour gbogbo àwọn ìpínlẹ̀, ṣùgbọ́n táwọn ará bí takò. Ó wá pèdè kan, ó lákòókò ti tó, ó ní ọ̀run ò ní ya eléyìí, ẹ fọwọ́ sí o, ẹ fọwọ́ sí o, a máa pass ẹ̀. Now, ẹ jẹ́ wọn á gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí, ọdún yìí náà ni làárẹ̀ Tinubu dá, ṣé kìí ṣe livestock ministry sílẹ̀? Yes, livestock ministry wọ́n dálẹ̀ torí àwọn wo? Torí àwọn Fúlàní. Ẹ rí i pé ńgbà tí wọ́n dá ministry yẹn lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà la sọ̀rọ̀ ń bì. Èmi yìí gan ṣètò lórí ẹ̀ wípé ah, nínú gbogbo tá à ń sọ, ó ṣe wá jẹ́ livestock ministry làárẹ̀ rí dálẹ̀ tó jẹ́ pé àwọn Fúlàní nìkan ló máa benefit? Ẹ rí i pé kò sáriwo ńgbà yẹn. Nígbà tí wọ́n dá livestock ministry lẹ̀, kò sáriwo. Now, kí wá ló ń ṣẹlẹ̀ ń sìn? Ṣé àárín wọn ò ti máa dàrú? Wọ́n wá ń dúnkokò, wọ́n ń halẹ̀ wípé 2027 bẹ́ẹ̀ dé, àápàdé ní 2027. Governor Zulum ti Borno, ìyẹn kàn tí ẹ̀ para gidi pé kí ló dé tààrẹ rush, pé ààrẹ sàsáré fẹ́ rush kìíní yẹn, kó sáré pass bill yẹn láì dúró. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan, àwọn ẹ̀yà Ìgbò support, àwọn tí Yorùbá tí wọ́n mẹ́mẹ́, àwọn náà support. Ṣùgbọ́n ẹjẹ́ àti bí ìwo gbogbo ọ̀rọ̀ yìí o, kákàn tí ẹ gbà pé wọ́n sọ kinní yẹn, wọ́n sọ dòfin, wọ́n pass bill yẹn, wọ́n sọ dòfin, owó ń wọlé fún ìpínlẹ̀ Èkó, bí ṣe ń wọlé fún ìpínlẹ̀ Èkó ní wọlé fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé àwọn aráàlú, ṣé wọ́n ra àǹfààní jẹ ńbẹ̀? Ṣé táàrẹ Tinubu bá kú ńbẹ̀ tán, ṣé kìí ṣe square one náà tó látún padà sí? Now, torí ariwo táwa ń sọ rèé, ariwo táwa ń pa láti ìgbàdégbà lélẹ̀ wípé tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ Nàìjíríà, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ think critically lórí Nàìjíríà, tẹ́ ẹ rò lọ síwájú, tẹ́ ẹ rò lọ, tẹ́ ẹ rò bọ̀, ẹ rí i pé wọ́n ní tá a bá ju ọ̀bẹ sókè ńgbàgbà, ibi pẹlẹbẹ báyìí ní èèmọ̀ lélẹ̀. Now, bẹ́ẹ̀ bá wọ ọ̀rọ̀ Nàìjíríà, ẹ máa rí i pé ibi pẹlẹbẹ ní èèmọ̀ lélẹ̀. Ó di nǹkan tó jẹ́ wípé àwọn ń gbowó sàrà, ibi tí wọ́n ṣiṣẹ́ sí, wọ́n fẹ́ máa jẹ́ mbẹ̀, wọ́n fẹ́ máa gbowó lọ. Wọ́n kéyín sókè, wọ́n ti ń halẹ̀ dúnkokò mọ́ wípé yóò ríran wò ní 2027. Ẹ má gbàgbé the last program tí mo ṣe, mo ní àwọn people yìí, strategically wọ́n ti place ara wọn, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn ṣe kíni, wọ́n láwọn làwọn pọ̀ jù, àwọn nílé àwọn pọ̀ jù, àwọn lè rò pọ̀ lọ́dọ̀ àwọn jù, àwọn nìyà ń jẹ jù, àwọn lógún ń jà jù. Automatically, majority of the money tí wọ́n realize ní Nàìjíríà, technically, somehow somehow, ó lọ sọ́dọ̀ wọn. Ẹ má gbàgbé, àwọn ẹ̀ náà dẹ̀ ni wọ́n jókòó tí wọ́n ní Zamfara gold tí wọ́n wà ń bẹ̀, kí ìpínlẹ̀ tiwọn kí wọ́n máa ṣàkóso gold, ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ yòókù, wọn ò gbà káwọn ṣàkóso tí wọ́n rí lọ́dọ̀ wọn, ìyẹn àwọn minerals táwọn rí lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n technically, wọ́n ṣe kí ni? Wọ́n ṣàkóso tiwọn. Now, ibi tó ti yẹ kí ariwo táwa ti rí, ẹ mọ̀ pé èmi máa ń pèdè kan pé èmi ò ríran, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá jókòó tẹ́ study ọ̀rọ̀ politics Nàìjíríà, èmi máa ń sọ, ẹ má lọ sí 80s, ẹ má lọ sí 70s, ẹ má lọ sí 60s, ẹ kàn padà láti 1999 tí wọ́n ti bẹ̀rẹ̀ new democracy tá à ń ṣe lọ yìí, dispensation yìí, kẹ wá wò ó strategically, kẹ study gbogbo ẹ̀, ẹ máa rí wípé ọ̀bẹ Nàìjíríà tí wọ́n ń jù sókè nígbàgbà, ibì kan náà ló ń gbà ló fi lélẹ̀, torí páwọn ará bíi strategically wọ́n ti place ara wọn everywhere. Ẹ̀yin ẹ wo wọ́n sínú 2022 gbà tí wọ́n ṣe election, ẹ máa rí pé lọ́ndà APC, they are the vice president, lọ́ndà PDP, àwọn ni president, lọ́ndà Labour Party tó náà tó ń rìn, tó jẹ́ àwọn party mẹ́ta tó jẹ́ pé àwọn ló ń lé, àwọn la gbórúkọ wọn jù, ẹ rí pé àwọn ni vice president. Kò wá síbẹ̀ yẹn fẹ́ ṣe nǹkan kan tí wọ́n ní wà mẹ́.
Ṣùgbọ́n tẹ́ bá wá analyse gbogbo ìṣòro tó wà ńlẹ̀ yìí, tẹ́ bá analyse pé, "Okay, let's now sit down, kí ni solution sí gbogbo ọ̀rọ̀ yìí?" Solution ò jìnnà. Solution yìí ṣe rocket science. Solution yìí ṣe pé ká ṣẹ̀ṣẹ̀ máa rorí. The permanent solution sí ṣòro yìí ni wípé àní kọ́lọ́múdọ́mù yẹ́ ẹ̀ gbé, àní ẹ̀kan tí ẹ̀jẹ̀ àwò báyìí kákàtì àwárẹ̀ Tinubu. Ẹ mọ̀ pé gbogbo nǹkan lè báyìí, everybody ń pariwo, ebi ń pa àwọn aráàlú. Káwá gbà pàrẹ̀ Tinubu padà rí ṣe, gbogbo nǹkan stabilize, prices àwọn oúnjẹ ó wálẹ̀, epo gan ó di ₦1. Káwò bẹ́ẹ̀ ni o. Now, ọdún mélòó ni Tinubu ní mẹ́? Ó nílò ọdún, he has just only 8 years. 30 years yẹn bá pé, ta ló máa ta tún ló fẹ́ gbàjọba? Torí strategically, wọ́n ti yọ àwọn Ìgbò, wọ́n yọ wọ́n setting, àwọn ò lè dàrẹ́. Tẹ́ bá wo bó ṣe ń lọ, wọ́n gbàgbọ́ pé wọn ò ní jẹ́ débẹ̀. Automatically, agbára yẹn sì tún padà sọ́dọ̀ àwọn aráabí. Tó bá padà dọ́dọ̀ wọn, ṣé gbogbo settings tí wọ́n ti set, everything tí wọ́n ti stabilize, gbogbo nǹkan, ṣé wọn ò ní padà bàjẹ́? Ṣé ìgbàgbé ńgbà tí Buhari dé? Ìṣòro Buhari ó ní majority problem tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń kojú lé ní. Even if it is possible l'under president kan, ṣé ń gbọ́ mi, l'under ẹ̀ tó pèrè ẹ̀ president, kéèyàn kan dẹ̀ kọ́ estate duplex, ṣé ń gbọ́ mi, 753 houses. Àwọn houses tẹ́ ń wò yìí, three story buildings ní o, three stories. Now, wọ́n tún wá jẹ́ ká mọ̀ nínú ilé yẹn wípé àwọn apartment kan tún yàtọ̀ tí wọ́n ń ṣe duplex. Ṣèbí l'under ẹ̀ ló ra mọ́tò ìjọ tó lóun fẹ́ sáré, ìyẹn Emefiele. Now, Amẹ́ríkà, bó o bá ti lè kú òun bẹ̀ tán, gbàgbé àwọn ará bí wọ́n ó tún padà da gbogbo ohun tó ṣe, gbogbo ètò tó lóò ti ṣe, gbogbo ohun tó lè wọ́n sì padà ṣe kíni, wọ́n padà dàrú. Torí ẹ̀ láti wá come to conclusion wípé ká má bàa máa padà sí àárọ̀, kó má kàn jẹ́ pé bá bá ń ju ọ̀bẹ wa sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ní èèmọ̀ lélẹ̀, ní pé la fi wá wò pé the best solution, the permanent solution tí ò ní sí wàhálà mọ́ ni wípé kọlọ́mú ṣe kíni, kọlọ́mú dẹ́mù yẹ́ ẹ̀ pé ẹ̀yẹ́ wa. Àwọn Ìgbò náà ń sìn, ṣé àwọn Bayelsa, ṣé Ìgbò la máa pè wọ́n àbí wọn ni wọ́n fọ̀ sí? Àwọn ń bára wọ́n ní gbogbo ọdún yìí wá, àwọn ará òkè ọ̀hún yìí, wọn a máa níwèé wọn. The only thing, nǹkan tí ò bá ti favour wọn nìkan ni wọ́n máa takò, and that is what is going on now. That is what is going on now. Ẹ máa rí pé gbogbo àwọn gómìnà wọn jókòó tẹtẹrẹ, none of them wọn, because wọ́n mọ̀ wípé owó ọ̀fẹ́ ń bọ̀ ní central, allocation ń bọ̀ látàbújá. That is why tó fi jẹ́ pé wọ́n gbẹ́kẹ̀lé. They will be telling you pé ọ̀dọ̀ àwọn ní Boko Haram wà. Ta ló dá Boko Haram lé? Àwọn wo ló ń benefit? Àwọn wo ló ń finance Boko Haram? Ṣe báwọn ara wọn lókè ara wọn ni. Now, àwọn wo ló ń ti àwọn bandit lẹ́yìn tí wọ́n fi ń pa wọ́n pakúpa? Ṣe báwọn náà ló wà ń bẹ̀. Some of their elite wọn bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ nínú ìwà àbàjẹ́ tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n yìí. Ìwà àbàjẹ́ tí wọ́n ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n yẹn, gbogbo owó tó yẹ káwọ́ fi sára rẹ̀ dín bí káyé tí wọ́n fi máa dá, wọ́n wá ń ná síbẹ̀. Ìyà wá ń jẹ àwọn ọmọ onílé, oúnjẹ ọmọ ọlọ́nà ń bì. Àwọn tí wọ́n wá gbìn, ó tàgùrọ̀ lọ́fà, ó ságí lọ́gbẹ̀, ó tàgùrọ̀ lọ́fà, wá dédé ọ̀pẹ, ó gbẹ́nu òkè. Àwọn dédé ọ̀pẹ, wọ́n gbẹ́nu òkè báyìí, ẹmú sì rún sí wọn lẹ́nu, torí pé wọ́n ti mọ̀ wípé owó ọ̀fẹ́ wà níbì kan táwọn máa gbà. Now, ẹ jẹ́ tó wá gbé yín débẹ̀. Ọ̀rọ̀ Emefiele, mo ní fọ́nrán kan bí, ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn sí kásáré jọ wò, kẹ́ ẹ wo itú tí Emefiele, kẹ́ ẹ wo tú tó pa. Fọ́nrán yẹn lélẹ̀, ẹ̀yìn èèyàn, ẹ máa wo fọ́nrán yẹn, màá máa rọ máa sọ̀rọ̀ mi, màá máa play fọ́nrán yẹn. Fọ́nrán tẹ̀ ń wò yìí, òun ni ilé tí wọ́n gbà lọ́wọ́ Emefiele. Àná òde ní ilé ẹjọ́ gíga kan nílùú Àbújá ló sọ wípé, ah, àwọn ti jókòó pẹ̀lú gbogbo ẹ̀rí tí ń bẹ wájú àwọn, àwọn rí i pé ibo ni òṣìṣẹ́ ìjọba, ẹni tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tí ó fi rí adúrú owó kọ́ ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Ń tẹ̀ ń wò yìí, project billions of naira ni ilé tó wà ń bẹ̀. And EFCC wọ́n wá pèdè kan, Wọ́n ní látìgbà táwọn ti dá EFCC lẹ̀, pé the largest property tí wọ́n máa gbà lọ́wọ́ èèyàn kan òun lélẹ̀. How many houses, ìyẹn duplex, ló wà ní ilé yìí? Wọ́n ní 753 duplex. Ẹ máa wà wọlé, ẹ máa rí pé wọ́n ti kọ́ tán. Three story building, bóyá kàtẹ́ ń gbé lọ sí mẹ́rin ni, we don't know. But ẹ bá wò, this is first floor, second floor nìyẹn, ó sì lọ. Ẹ máa wò bẹ́ẹ̀ yẹn, àwọn kan ti parí ẹ̀, wọ́n ti parí àwọn building kan nínú ilé yẹn, even ẹ̀ rí gbogbo ẹ̀. Now, nígbà tí èèyàn kan lọ́ndẹ̀, èèyàn kan tó pèrè ní president, tírú corruption ńlá tó tó eléyìí bá lè ṣẹlẹ̀, àwọn eléyìí sì tún àìmọye many things tí wọ́n tó ti discover. Ẹ má dẹ̀ gbàgbé, wọ́n ti gba many things lọ́wọ́ Emefiele, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ Emefiele. Ẹ tún wá wo tí wọ́n tún wá gbà lánàá yìí. Náà wọ́n wá ń sọ, wọ́n ní nílé Emefiele, ìgbà tí wọ́n lọ ilé ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ ni wọ́n rí receipt owó tó ti san pé wọ́n fẹ́ fi roof àwọn ilé yìí, pé that's the only document tó tọ́ka sílé pé Emefiele ló ní. Automatically, Emefiele ó lo orúkọ àwọn èèyàn kan. Ẹ wo lẹ̀yẹ bó ṣe tóbi tó, wọ́n ń drive ní o, mọ́tò ló ń drive lọ o, kẹ́ lè mọ bí estate yẹn ṣe tóbi tó. And Nàìjíríà, ẹ àwọn tó wá ń kọ mí lóminú ń bẹ̀, ẹ mọ iye property tó sọ pé wọ́n gbélé lọ́wọ́ eléyìí, wọ́n gba kinní kan lọ́wọ́ kinní kan, wọ́n gba tibí lọ́wọ́ tibí, wọ́n gba tọ̀hún lọ́wọ́ tọ̀hún. Mélòó nú ẹ̀ làwa gbọ́ wípé à wọ́n ti ta eléyìí o, wọ́n ti pín fáwọn ìlú o, wọ́n ti kíní yìí? Ṣé kìí sáàrin ara wọn náà ní gbogbo ẹ̀ ń wọlé sí corruption? Àtòrí àtẹlẹ́mù, gbogbo wọn ló wà corrupted. Now wọ́n wá sún ẹ̀ fún wa ń sìn, ilé táwọn gbà rèé o, ilé táwọn gbà rèé o. Gbogbo tí wọ́n ti ń gbà látijọ́ yìí, kí láràlú benefit ń bẹ́ẹ̀? Ẹ̀jẹ̀ á bi wọ́n nírú ìbéèrè yẹn. Torí ẹ̀ lèmi fi máa ń sọ pé òṣèlú kọ́ ni solution sọ̀rọ̀ Nàìjíríà, torí gbogbo wọn, gbogbo wọn ló lè. That's the fact. Ẹni tílẹ̀ bá mọ́ bákan là ń rí ni. Ta ni ta lọ́wọ́ ẹ̀, ta lọ́wọ́ ẹ̀ mọ́ nínú gbogbo wọn? Ta ni ò ti fìgbà kan jalè? Ṣé kìí ṣe gbogbo lè bí wọ́n ṣe loot Nàìjíríà yìí lé gbogbo àwọn aráàlú ni wọ́n ń suffer ìdọ̀la? Ṣé o ṣe náà suffer lẹ́yìn tó fi di pé àwọn èèyàn ló ń jẹjẹ? Ẹ wo òun náà sì lẹ́ ń wò yẹn lọ, wọ́n ń drive ní o. Èèyàn kan, èèyàn kan, just see it. And millions of people are hungry. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò lè tọ́mọ lọ léèwé. Èèyàn kan dẹ̀ kó ilé ìjọ. Asán nínú asán, òfo nínú òfo. Wọ́n kàn tí àwọn fẹ́, wọ́n fẹ́ ṣe bí kí gbogbo ayé di tiwọn nìkan. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Generator ni mò ń lò, ó dà pé wọ́n ti mú náà yẹn dé. Ẹ jẹ́ kí n sáré change náà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré change náà yẹn, mò ń bọ̀, just a minute. Ẹ má bínú, ẹ má bá mi share ètò yìí. Àátún nǹkan ètò tòní yìí yóò lágbára.
Ẹ jọ̀ọ́ jàre, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Now, bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ṣèbẹ́yìn náà ti rí, ẹ rí táwọn èèyàn ń face. Àwọn people yìí kàn wọ́n kàn kóra wọn jọ. Now wọ́n ń celebrate nísìnyí. Wọ́n fẹ́ even tẹ́ bá wo system tí wọ́n ń lò Nàìjíríà, èmi máa jẹ́ oyé yín. One of the systems tí wọ́n ń lò ní wípé tẹ́ bá wò ó sìn, wọ́n rí pé tension high, everybody ń pariwo, ebi ń pa wá o, ebi ń pa wá o, ebi ń pa wá o. Wọ́n tún ti gbé tèmi fi èlè dé sìn so that everybody á lè ṣe kíni, everybody á lè calm down. Ìbéèrè tẹ́ wàá bí wọ́n léèrè ò ní pé gbogbo tẹ́ ti ń gbà látijọ́ yìí, kí lèrè táràlú jẹ́ ń bẹ̀? Kí ni changes tó mú bá yé wọn? Kí ni changes tó mú bá wọn? Torí gbogbo wọn ni wọ́n corrupt. Ṣẹ̀ríkà wá lè conquer corruption, kí corruption ó lè tán, kíyà ó lè dópin, kó mọ́ bàá di pé Fúlàní ó mọ halẹ̀ mọ́ Yorùbá, kí Ìgbò mọ́ mọ́ halẹ̀ mọ́ Fúlàní, kí gbogbo nǹkan lè wà. Kò fàjà náà, àbí ẹ̀yin èèyàn wa, só fàjà ni? Kò fàjà, kò fàjà. Ẹ jẹ́ ọlọ́mú ṣe kí ni, kó dá ọmú ìyá ẹ̀ gbé. Ó ní nǹkan ó fi rọrùn. Ẹ wo iye ìgbà tá a ti ń pariwo, ẹ wo iye ìgbà tá a ti ń pariwo ẹ̀, tá a ti ń pariwo ẹ̀, tá a ti ń pariwo ẹ̀, tá a ti ń pariwo ẹ̀. Ẹgbọ́n tí mo sọ, mo ní kákàntì ẹ̀gbà párẹ̀ Tinubu rí ṣe, wọ́n rí ṣe, dọ́là gan di ₦1. Ẹgbọ́n o, mò ń lò bí àpẹẹrẹ ní omi sọ pé yóò ti dà bẹ́ẹ̀ àbí yóò dà bẹ́ẹ̀ o, torí pẹ̀lú tó wà lẹ́yìn mọ́jà tanra wa, nǹkan ti worse kọjá yìí. Bọ̀ ká wá gbà pé wọ́n kàn ti ẹ̀rí ṣe, ẹ get everything wà nọ́dà, gbogbo nǹkan tí ń àwọn even àwọn aráàlú ti ń gbádùn, wọ́n ti ń commend ààrẹ Tinubu. Ṣé kì í sọmọ arúgún mi ni ó tún dé tí ó wàá da gbogbo ẹ̀rù? Ṣùgbọ́n kọ́ máa arúgún mọ́ bàa máa take over mọ́, kára ó lè dẹ́tilé toko, kó ní kálukú lè gbájúmọ́ life wọn. Ariwo táwa ń pa nìyẹn, ariwo táwa ń pa nìyẹn. Just look at them, ẹ wò wọn, look at them, ẹ wò wọn bí wọ́n ṣe ń pariwo tí wọ́n ń hó yàn mú lórí pé kíni, lórí pé ẹ gbọ́ intro tí ẹni yẹn ṣe o. Intro yìí ló dá wàhálà lẹ o. Ẹ gbọ́ o, kẹ́ ẹ lè mọ̀ wípé ah, Nàìjíríà, ọ̀nà sì jìn. Kí ni mo pè é? Ọ̀nà jìn. Ẹ gbọ́ o, intro lásán ló ṣe o, tó jàjà mẹ́nu tó mẹ́nu kan ọ̀rọ̀ kí ni wọ́n ń pè yẹn báyìí, orí wọn gbóná wá ni pé no, we don't want to hear. Wọ́n ní kó retract ọ̀rọ̀ yẹn. Àgbà tó retract yẹn pẹ̀lẹ́bẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ ni wọ́n tó yẹ kí ni wọ́n tó sọ̀rọ̀ tó máa sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Nàìjíríà. Just see them bí wọ́n ṣe ń pariwo bí ọmọ iléèwé. Ẹ̀yin náà
Thank you very much, Mr. Speaker. My name is Akintunde Rotimi Jr. I represent the good people of Ekiti North One Federal Constituency, which comprises Ikole and Oye local government. Mr. Speaker, I'm from Ekiti State, the very first state in which our National Assembly caucus has unanimously endorsed the tax bills. Mr. Speaker, I rise on behalf of Honorable Boma Goodhead. Mr. Speaker, I rise on behalf of Honorable Boma Goodhead.
Ṣé ń gbọ́?
Mr. Speaker.
Order, please, order, order.
Mr. Speaker, am I protected, Mr. Speaker?
He's expressing his personal opinion. Eh? Please go ahead, go ahead.
Thank you very much, Mr. Speaker.
Order, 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 please.
Mr. Speaker, I am protected. Honorable colleagues, I am protected. Honorable colleagues, I am protected, please.
Please.
Thank you.
Order, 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 please. Order.
Thank you very much.
Ṣé ń gbọ́? Ẹ rí wọn bí wọ́n ṣe pariwo títí nìyẹn. Náà ẹ wá wo sitting yẹn, sitting yẹn lásán òní kẹ́ wò.
Èèyàn mélòó ló wà ńbẹ̀? Àwọn tí wọ́n represent yín nìyẹn o, tí wọ́n ń sojú yín nìyẹn o. Èèyàn mélòó ló wà ńbẹ̀? Now, immediately tí honourable yẹn sọ̀rọ̀ wípé òun wá láti ìpínlẹ̀ Èkìtì, àwọn gangan caucus àwọn, ìyẹn àwọn House of Rep táwọn wá láti ìpínlẹ̀ Èkìtì, àwọn ní the first caucus tó máa ṣe kíni, tó máa fọwọ́, tó máa tí ó support bill yẹn, wípé gbogbo ẹ̀mí àwọn, gbogbo ayé àwọn làwọn fi support ẹ̀ pé kó máa lọ bẹ́ẹ̀. Ẹ wo gbogbo bí wọ́n ṣe pariwo. Sáàrin àwọn eléyìí làwà dúró sí, sáàrin àwọn eléyìí nìran Yorùbá ó dúró sí, táwọn jìyà lọ, táwa máa sọ pé dandan a gbọ́dọ̀ tó wà pọ̀ ní, táwọn sọ pé dandan sábí sórin mẹ́ja ni. Bẹ́ẹ̀ bá jókòó tẹ́ wo situation Nigeria, it's not a rocket science. If you sit down, kẹ́ wo back, kẹ́ and look back, kẹ́ wá examine present situation, what is going on, ẹ lè determine future Nigeria. Ẹ máa rí pé òfo ló wà ńbẹ̀. Kan tó bí àwọn bàbá tó bí àwa, àwa bá láyé abá lẹ́nu àwọn bàbá ní pé e go better, things will be better, ó máa dáa sí. Ẹ máa rí pé ọdọọdún àwọn àǹfọdún yẹn dún, àǹfọdún yẹn dún, ó wá ń bàjẹ́ sí, ó ń bàjẹ́ sí, níbi tó ti di pé government universities tí wọ́n ti ń charge. Just look at the situation, economic situation of the country, bí gbogbo ẹ ṣe tight tó, kí government university tó wá máa charge àwọn òbí pé ọmọ kan kó máa san one point kìíní kan. Bóòlù òbí ṣe fẹ́ rí iṣẹ́ wo ló ń ṣe? Òun sì lè Emefiele, òṣìṣẹ́ ìjọba. Ẹ̀wọ̀n tó nìkan kó, ẹ̀wọ̀ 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 tó nìkan. Ebele ìlàmọ̀, ṣèbélé ìlàmọ̀, ta ni ò jẹ̀bi ẹ̀sùn ilé inú gbogbo wọn? Ṣèbí bàbá Ọbásanjọ́ náà nìyẹn. Ẹ mọ̀ pé òwú ìyá gbọ̀n lọ́mọ ń ran, òun ló ń ṣẹlẹ̀ lórí àwọn people yìí. Ṣèbí gbà ayé bàbá Ọbásanjọ́ náà, Operation Feed the Nation, ṣe é gbàgbé? Ṣèbó làwọn náà sọ́dọ́kó wọn? Bàbá Ọbásanjọ́ táwọn tí wọ́n ń sọ oríṣiríṣi káàkiri lónìí, bàbá Ọbásanjọ́ bọ́ọ̀ náà ṣe sọ oko Nàìjíríà, Operation Feed the Nation, àwọn náà ṣe kíni, wọ́n sọ di tiwọn, ó di Ọbásanjọ́ farm. Ta ló yẹ̀ wọ́n lọ́wọ́ wò dọ́là? There is nothing anybody lè ṣe lórí corruption Nàìjíríà, torí gbogbo wọn pátá ló jẹ̀bi ẹ̀. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi ní rí. Now, tó bá jẹ́ pé wọ́n fẹ́ really fight corruption ni, let's just be sincere with ourselves. Ṣé Emefiele nìkan ló yẹ kí wọ́n wọ́ọ̀dì ni? Ṣèbéyàn kan ló jẹ president? No, let's be sincere with ourselves. Ṣèbéyàn kan ni president? Emefiele was just a governor of central bank nígbà yẹn. Ibo ni president fojú sí? Ṣé kò sí EFCC nígbà yẹn? Attorney General, ìyẹn Attorney General, gbogbo wọn, ibo ni wọ́n fojú sí tírú massive corruption tó tú eléyìí tó fi ṣẹlẹ̀? Ṣèbílù ní gbogbo wa wà tí wọ́n ní wọ́n fẹ́ redesign owó, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló pàdánù ẹ̀mí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló dèrò ọ̀wọ́n ọ̀sán gan. Gbogbo àwọn tí wọ́n involve ara wọn lórí ìsìn yẹn, ibo ni wọ́n wà? Ààrẹ Buhari, tó bá jẹ́ pẹ̀lú tí wọ́n mọ tí wọ́n ń ṣe ni, kò yẹ káàrẹ Buhari ó wà nílé ẹ̀ bọ̀. Kí wàá la tún rí? Ẹ̀ tún rí gbogbo àwọn olóṣèlú yẹn, they will still go and greet wọn, á tún lọ máa dọ̀bálẹ̀ fún pé bàbá o. Sáàrin eléyìí làwọ̀ wà á tẹ̀síwájú láàánú yóò dá, kò lè dáa. Gbogbo eléyìí tá a kàn rí tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo propaganda lásán ni gbogbo ẹ̀. It can work. Kò lè ṣe kí ni, kò lè dáa. Ndume tó ń tako bill yẹn, ẹ lọ ṣe findings, you can Google it, is there. How many years ìrètí Ndume ń lò ní Senate? Àwọn kan tẹ̀ ti sọ bẹ̀ yẹn, gbogbo senators tẹ̀ ń wò yẹn, gbogbo wọn, majority wọn, wọ́n ní ọmọ ní Central Bank, wọ́n lọ́mọ ní Mint, gbogbo iléeṣẹ́ ìjọba tó nítumọ̀ pátápátá, wọ́n ti fọmọ wọn síbẹ̀. Kò possible kọ́mọ tálíkà kan kó ráyè wọbẹ̀, kò possible, kò possible kó o lè ráyè wọbẹ̀, because gbogbo slot tó wà ńbẹ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Ṣé lù táwa máa rọ̀ nìyẹn? Táwa máa kárí pé Nàìjíríà ìgò better, kí ló ń better? Kí ló ń better? Kò sí better kankan nú ẹ̀. The only better tó lè wà fún wa ni wípé ká gbáradì Ká jà fúnra wa. Bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ wípé àkókò ń bọ̀, àkókò ń bọ̀ táwọn èèyàn ó dìde tí wọ́n gbára wọn, and this is the right time. Àkókò yẹn dẹ̀ ti wá tó báyìí. Tá a bá kọ̀, tá a bá gbára wa rú time, ah ah ah, tá a bá kọ̀, tá a gbára wa time, mo kàn ń wo àwọn ọmọ tá à ń bílẹ̀, mo ń wo àwọn ọmọ tá à ń bílẹ̀. Àwọn ọmọ yẹn, àfàìmọ̀ ni wọn ní gbé wa ṣépè tó bá yá, torí tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ máa rí pé gbogbo àwọn olóṣèlú yìí, wọ́n ti ra everywhere pa, wọ́n ti ra everywhere pa. Ọmọ wọn ni àwọn ọmọ wà lórí ìjọba. Ṣe bẹ́ẹ̀ tún rí rumour náà tó ń lọ tán ní ọmọ ààrẹ Tinubu náà fẹ́ ṣe gómìnà l'Ékòó? Bó ṣe rí nìyẹn. Oníkálukú sàn ó ti sọ di family circle, àárín family wọn ni. Èmi ò mọ ọmọ mi wá wáyé pé mo wà lára wọn, ìwọ ló mọ ọmọ ẹ wá. Oníkálukú sàn ṣe kíni? Ṣé ẹni tí ò bá ti wá jó lóṣèlú, tí ò mọ̀yàn lókè, kò ráyé wá ni? Àní nǹkan kan ṣẹlẹ̀ tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lagos State School of Nursing, Lagos State. Nǹkan tí mo sọ, I know what I'm saying. Ọmọ yẹn súnmọ́ mi pẹ́kípẹ́kí. Wọ́n ṣe exam ń bẹ̀. Tẹ́ bá rí result ọmọ yẹn, lára àwọn best student tí wọ́n ṣe exam tí wọ́n pass lọ́mọ yẹn wà. Ọmọ yẹn, I think out of 30, the girl scored 27, 27 mark ló gbà. Àwọn ọmọ kan dẹ̀ gba 17. Ṣé mo bá àwọn ọmọ tó gba 17 ni wọ́n fún ní admission bẹ́ẹ̀? Ẹ mọ́ tó fi já ọmọ yẹn, wọ́n ní kò ń sọ ọmọ Èkó, ọmọ Ògùn State ni. Ẹ wàá mọ tó wá fọ́nì, àwọn ọmọ kan wà tí wọ́n jókòó sí gbàgbé. Ìdí nìyẹn tí everybody gbọ́dọ̀ tètè lajú ẹ̀. Wọn ò fẹ́ jẹ́ kí tálíkà, wọn ò fẹ́ jẹ́ kákàtí ẹ̀ jẹ́ nǹkan kan. If you continue like this, tí o bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, àwọn ọ̀ràn tó ń bọ̀ máa gbé everybody ṣépè. Ọmọ tí mò ń sọ yìí, very brilliant, brilliant girl, wọ́n ní kò ń sọ ọmọ Èkó, it's not a Lagos State, a Lagosian. Wọ́n fún ọmọ yẹn ní admission. Ṣé rúùlù ilẹ̀ Yorùbá ara wa náà ni o, Sógùn State àti Lagos State ṣó wáyé? Àwọn ọmọ tó dẹ̀ gba 17, wọ́n fún wọn mark. Ìmọ̀ ọmọ mi ìgbà òjókòó sí exam slot tiẹ̀ ti wà ńlẹ̀. Ṣébi táwa jókòó sí táàrànjú ní tání àwa à ń gbáyé sáyé nìyẹn, sáyé nìyẹn. Ẹ jẹ́ agbọ́rọ̀ tí Seriake Dickson sọ ń tiẹ̀. Ẹ jẹ́ ń play tiẹ̀ síwájú díẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ comment àbẹ́yìn tẹ́ ní fẹ́ pè, nọ́mbà wa tá a fi ń pè, tẹ́ máa ń pè sí, nọ́mbà yẹn wà available. Ẹ lè lórí ọ̀fẹ́ náà tẹ́ bá fẹ́ dá sétò láti dá sí. Ẹ já gbọ́ èsì tí Seriake Dickson wọ́n sì jọ ń takora wọn tí wọ́n ranjú mọ́ra wọn. Òun rèé.
The VAT accruing to those should be calculated and paid to it.
Ẹ̀yin èèyàn máa gbọ́ lọ.
I'm sure when we look at the details, we'll see whether there's enough mechanism to guarantee transparency and accuracy in terms of administrative tax reform in our country. Don't have an economy that is taxation and taxation driven. It's an economy that is sometimes difficult to track, sometimes difficult to predict, and that's not the best for us. In our system, if you look at the tax ratio, even in countries, our tax reliance is just about less, 1% of our population GDP to GDP ratio. This country is one of the least. And doesn't speak to progress, speaks to stagnation and backwardness. The African ratio is 15% tax to GDP. And it's understandable because the founding fathers of this country based economies pre-independence on taxation. Taxing cattle, they called it jangali in the north. And people were paying. They could plan the economies. And that was when they did major things in all regions. But all of that changed, Mr. President. The moment oil was discovered in the creeks of the Niger Delta, 1957-58, Nigeria found free money. Free money in the creeks of the Niger Delta. And we left taxation. Just as we left agriculture and manufacturing. So that's where we are. So the attempt by the current administration to let the governments of Nigeria, all levels, they run on tax and tax revenue is something that I fully support. I'm aware that some issues have been raised, and that is legitimate. We're a country of diverse people, diverse cultures, diverse expectations, and that's the beauty and greatness of Nigeria. We cannot expect to be a country that speaks with one voice or sees things only from one perspective.
Wọ́n fi kí ni agídí tipátipá pé ẹ sàmọ́ ṣe pọ̀ ni tí ò lè work, tí ò lè work. Now, báwo làwọn kan ṣe máa ṣiṣẹ́ táwọn kan máa sùn tí wọ́n máa hanrun, tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń hanrun gan tó máa wá gbowó jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ lọ tó ń làágùn? Gbọ́lẹ̀ ti rírú ẹ̀rí? Àfi Nàìjíríà, àfi Nàìjíríà. Nàìjíríà náà ni lẹ́ẹ̀tì rí wọn, wọ́n á kó màlúù lọ. Ẹ bá ṣe tí wọ́n bá ṣe, kí ni wọ́n ń pè, population census àbí kí ni wọ́n ń pè, wọ́n á tún ka màlúù méyàn. That's why tí wọ́n fi ń claim dọ̀la wípé aláwọn làwọn pọ̀ jù, àwọn làwọn pọ̀ jù. Automatically, owó tó dẹ̀ pọ̀ jù náà dẹ̀ rí, ọ̀dọ̀ àwọn ló máa lọ. Ìdí nìyẹn tẹ́ fi rí pé àtọmọdé àtàgbà wọn, wọ́n kéyín òkè, wọ́n kéyín òkè o, wípé wọ́n fẹ́ bà tàwọn jẹ́ ni o, wọ́n fẹ́ ṣe kíní kan ni o. Àwọn ó jọ pàdé, àwọn ó jọ pàdé 2027. Ìdí tá a fi sọ nìyẹn pé kì í sọ̀nà àti 2027 o, àti 2029 o, ìyá jẹ́ 1931, 2030, àdéhùn tẹ́ ẹ̀ bá rí ẹ pé kò work. Kò pẹ́ kò pẹ́ yìí ni bàbá wọn náà jáde, Ango Abdullahi. Màá máa tẹnu mọ́, màá tún máa rán yín létí. Bàbá yẹn jáde, ó ní Nàìjíríà ò work, ó ní kò work, ó 100 years wa kò ṣeré ń bẹ́ẹ̀. Ẹ Google ẹ̀ díẹ̀, èmi sáà kọ́ mo sọ. Ó ní Nàìjíríà ti expire, pé expiring country ni wọ́n ń run, pé ìdí nìyẹn tí ò fi lè work. Ó ló ti expire, pé kí wọ́n ó pín, kí wọ́n là á mẹ́ta, káwọn tòkè ọya ó dira wọn mú, káwọn tìsàlẹ̀ ń bí ó dira wọn mú, káwọn tọ̀hún náà ṣe kíni, kí wọ́n dira wọn mú, kó ló kálukú fèsì ara ẹ̀. Ṣùgbọ́n aṣáwá wọ arímọ̀ kankan wípé agbọ́dọ̀, agbọ́dọ̀, agbọ́dọ̀ n tí ò dẹ̀ work, tí ò benefit, tí ò sí nǹkan kan tá a benefit ń bẹ̀. The only thing táwọn èèyàn benefit ń bẹ̀ ní ebi, ìyà, ìṣẹ́. Just only elite, àwọn politicians yẹn, àwọn nìkan ni wọ́n benefit. Ṣé wàá láwọn tí wọ́n wá ń benefit ń bẹ̀ yẹn nìkan, àwọn náà lẹ́mọ̀ rí tí wọ́n mọ̀ pariwo, tí wọ́n mọ̀ ranjú lọ́tún, tí wọ́n mọ̀ ranjú lọ́sì, wípé Nigeria must remain, Nigeria must remain. Ẹ Google àìmọye àwọn orílẹ̀-èdè kéékèèké. Equatorial Guinea ń dòní tí wọ́n gbàlú kan, how many millions ni wọ́n? Wọ́n ń gbègbè ayé wọn nígbè ayé ìrọ̀rùn. Èwo wálà ìgbéyàwó ọ̀ràn tá a wá ṣe papọ̀ tó jẹ́ páwọn èèyàn ń kú ikú àìtọ́jọ́, tẹ́bi ń pa àwọn èèyàn, tí ò sí àlàáfíà, tí ò sí fọkànbalẹ̀? Why tí àwọn aráàlú ò ṣe ṣe tán? Ní tó ń dùn mí náà nìyẹn. Tó bá tó di ọdún 2027, wọ́n ń sìn àwọn tó ń pariwo pé bí ń pa wọ́n yìí. Ẹ káàbọ̀ sà, ẹ alàgbà Olúfẹ́mi Ọ̀ṣíkọ̀yà, ẹ káàbọ̀ sà. Àwọn yìí náà ni wọ́n tún fún ní 5,000. Wọ́n kàn tètè máa yín increase ẹ̀ sìn, ó ti di 10,000. Wọ́n kàn tún máa gbà, wọ́n á yọ tax 2,000 bẹ́ẹ̀ ni. Ah, àwọn ẹ̀ náà tó jáde ni wọ́n tún máa jíjó ẹlẹ́yà kiri. Ẹ̀ẹ́rì bó tí wọ́n bá ń ṣe campaign, bí èrò ṣe pé lọ hàn gàngàn. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti fún wọn lówó. Èrè owó tí wọ́n fún yín lọ́dún 2 sẹ́yìn lẹ́ ń jẹ lé ní yìí sìn. Bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ tí ì jẹ nǹkan kan. Ó kàn dùn mí pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, Olódodo a máa tí ètò olódodo a máa pọ̀ jù ń bẹ̀ ni. Àwọn tí wọ́n even gbogbo àwọn tó ń dìbò àtàwọn tí ò dìbò ń ṣe, gbogbo ni wọ́n jọ ń jìyà yẹn, gbogbo ni wọ́n jọ ń jìyà. Rice, bag rice nísìn, 100,000 plus now. Ẹni tí ò wá ní nǹkan kan, ẹni tó jẹ́ pé tálíkà Ọlọ́run ni ó. Ẹ ṣe ń jàre, alàgbà Olúfẹ́mi Ọ̀ṣẹ́kọ̀yà, ẹ káàbọ̀. Now, ẹni tí ò wá ní nǹkan kan tó jẹ́ pé tálíkà Ọlọ́run ni, bóò ló ṣe fẹ́ survive irú àkókò yìí? Èmi ń bẹ lọ́mọ méjì mẹ́ta, ìyàwó wọn lẹ́bí wọn lára ní bàbá wọn níyà, báwo ni wọ́n ṣe fẹ́ survive? Ṣùgbọ́n tọ́lọ́mú bá dọ́mù yẹ́ ẹ̀ gbé bàbá kan tí ẹ̀ ń jìyà ẹ̀, àmọ̀ pé ìyà tó lọ́jọ́ ni. Ṣe rí ìyà táwọn yẹn ń jẹ Nàìjíríà lónìí? Ìyà táwọn yẹn ń jẹ Nàìjíríà lónìí, ìyà tí ò lọ́jọ́ ni o. Now, bí o tá ń bá lọ, ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn arábí wọ́n ń dún fùrù kọ́kọ́, wọ́n ń halẹ̀. Ààrẹ Tinubu kan tiẹ̀ ṣe, ó ṣe mẹ́wàá fún wọn náà, serious, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n expect it. You get? Wọ́n expect it. Wọ́n ti rò pé àwọn làwọn máa dominate cabinet yẹn, even àwọn làwọn máa control government yẹn, but tí wọ́n fọkàn sí kọ́ nọ́mbà, let's just be sincere, òun kọ́ ni wọ́n bá. Gbogbo yẹn ló wá ń ká wọn lára. Ṣùgbọ́n kí wọ́n mọ̀ bá ká anybody lára mọ́, kárẹ̀ Tinubu náà wálé. Tó kàn dùn mí, olóṣèlú làwọn náà, interest wọn nù Nàìjíríà pọ̀ gan, interest wọn nù Nàìjíríà pọ̀ gan. N táwọn ń defend nìyẹn. Ṣùgbọ́n mi dẹ̀ rò pé kéèyàn defend ilé bàbá èèyàn, ó pè ju kéèyàn mọ̀ defend ilé onílé lọ. Ẹ mọ̀ pé Nàìjíríà dàbí ilé onílé ni. The only place tá a lè defend òun ní ilẹ̀ tiwa, òun ní ilé bàbá wa, ilẹ̀ wa, ilé bàbá wa sì nílẹ̀ Yorùbá, ó nílẹ̀ Yorùbá. Ìgbà míì rèé, ìta òde a máa lé ni, àjò a máa ṣe kíni, a máa lé ni. Alẹ́ ẹ̀gbọ́n nǹkan tí gọ́vnà Borno yẹn sọ ni, ó ní Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State lòun ti ṣe PhD òun, doctorate degree òun. Ó ní Ọ̀yọ́ State ni òun ti ṣe. Ẹ wá mọ̀ gbọ́ o. Now, ó wá pèrè kan, ó ní àwọn àlùmáńjìrì náà wọ́n pọ̀ ní Ọ̀yọ́ State, pé torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé gbogbo àwọn àlùmọ́ńjìrì làwọn. Ó ní àlùmọ́ńjìrì náà ó kọ́ wọ́n pọ̀ lọ́yọ́ State. Ẹ wá jẹ́ àbíra wa léèrè, àwọn wo làlùmọ́ńjìrì tí ń bẹ lọ́yọ́ State? Kò sípínlẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́ dé tẹ̀ tí ní rí wọn. Wọ́n á kó wọn sí títì, ìjọba wọ̀dẹ̀ sí kankan, wọ́n á fi wọ́n lẹ̀. Ọ̀nà tí wọ́n ṣe, ojú títì tí wọ́n ṣe tó dáa, àwọn ni wọ́n máa bàjẹ́, tí wọ́n máa dàdọ̀tí síbẹ̀, gbogbo a máa rùn fún gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń wòran. That's why tí gómìnà yìí ṣe lè lẹ́nu láti mọ sọ̀rọ̀. Even technically, wọ́n ti sọ àwọn èèyàn wa kan náà láwọn olóṣèlú yìí, wọ́n ti sọ wọ́n dà ní mọ́njìrí o. Ṣé tí ò capable, tí ò lè fowó lẹ̀ tọ́yàwó, tí ò lè fún yàwó lóúnjẹ, tí ò lè fọmọ lóúnjẹ, àní ibi tó worst dé bí mo ṣe ń sọ yìí, ẹ máa rá ẹrẹ́ lòmíì ìdíwẹ̀ tó ṣe máa dress, ẹ máa mọ̀ pé léyìí iṣẹ́ ni ìyà ọwọ́ ọlá ń bẹ lára ẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà ti bá báyìí. Kí ni Nàìjíríà tó bá ní wípé ẹlòmíì iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀, ẹlòmíì 100,000 tó ń gbà, tó bá ní kó ń gbà lọ láàárọ̀, kó wọn mọ́tò láàárọ̀ dalẹ́, láàárọ̀ dalẹ́, owó ti tán. Ẹ máa di táàkàn pamọ́ yín lẹ́gbẹ̀ẹ́ ni, "Ẹ jọ̀ọ́ brother, ṣé mo lè rí ₦200 lọ́wọ́ yín mẹ̀yẹn?" Ó ti wá pọ̀ ń gbòòrò. Gbogbo tẹ́ ẹ̀ lérí kọ́mọ Yorùbá ọmọ ṣe tẹ́lẹ̀, àwọn èèyàn ti gbójú tì sẹ́gbẹ̀ẹ́ nígbà tébi ti fẹ́ pa wọ́n kú. Kí ẹ máa rí wọ́n máa pamọ́ yín lẹ́gbẹ̀ẹ́ ni, "Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ₦200? Ṣé mo lè rí ₦100?" Àmọ̀ràn Yorùbá sí yẹn. Yorùbá kórìíra, Yorùbá yìí tọrọ, akórìíra àwọ̀ sí. Ṣùgbọ́n bí tí nǹkan dé dúró báyìí, ebi ti fẹ́ pa àwọn èèyàn kú, àwọn èèyàn ò kórìíra àwọ̀ sí mọ́. Ẹ̀ẹ́rí wọn wá tọ́kìn aṣọ ti nílé tẹ́lẹ̀, wọ́n á ya tọ́kìn. Ẹ̀ rò pé wọ́n lọ bí iṣẹ́ ni, wọ́n lọ bí iṣẹ́. Ẹlòmíì lọ tọrọ bárà lẹ́gbẹ̀ẹ́ títì ni, ẹlòmíì á jìnnà sí eré àbí tí wọ́n ti mọ̀ pátápátá, á kú òun bẹ́ẹ̀, á wá lọ síbòmíì, á lọ máa tọrọ bárà. Ibi tí wọ́n bá àwọn ọmọ Yorùbá dé nìyẹn, àwọn ọmọ onílé ọlọ́nà, àwọn ọmọ aládé. Ẹ má dàgbà pé few of these people, àwọn olóṣèlú, they are very few in number, they are very few. Wọ́n kéré gan, percentage wọ́n kéré gan. Àwọn dẹ̀ ní ṣe bóun ló fa ti Emefiele, ibẹ̀ rí Emefiele. Àmì ò ń ṣépè bọ̀, mo rí kíní yìí, mo gbé Emefiele, mo gbé ṣépè. Just look at it, look at it. Ẹ wo tẹ́nìkan tẹ́nìkan ní, ẹ wo lé bó ṣe lọ lásán lálùwà.
Àwọn kan dẹ̀ ń wá oúnjẹ lásán pé kankan ti ẹ̀rọ oúnjẹ jẹ. Ó rèé náà, more than 4 minutes. Fídíò yẹn kò tán bí. More than 4 minutes ni wọ́n fi ń drive nínú estate yẹn. Wọ́n kàn gbẹ̀gbẹ́ ẹ̀ ní òkú ṣe pé wọ́n gbà àárín yẹn o. Ó dà pé títì kan wà tó gba ẹ̀gbẹ́ géètì ẹ̀ kọjá. Ó lẹ́wọ̀n yìí, ó lẹ́wọ̀n yìí. Ẹ mọ iye tó wà ń bẹ̀ ní duplex tó jẹ́ duplex gangan tó wà ń bẹ̀? Wọ́n ní 753. Now, ìkan nínú àwọn tó súnmọ́ Emefiele tí wọ́n ń jẹ́wọ́ lónìí pé target Emefiele lórí estate yẹn ni pé ó fẹ́ kọ́ 774 ní local government tó wà Nàìjíríà, wípé nọ́mbà iye buildings tó fẹ́ kó wà ń bẹ̀ ní 774 buildings duplex ló fẹ́ kó wà ń bẹ̀, pé a wá sọ ní orúkọ local government kọ̀ọ̀kan. Now, pẹ̀lú update tí mo rí lórí ẹ̀ lọ́wọ́ alẹ́ yìí, wọ́n ní iye tó fẹ́ ta building kọ̀ọ̀kan, duplex kọ̀ọ̀kan of these houses to ₦200 million òun ló fẹ́ ta. Now, tó bá jẹ́ pẹ̀lú tí wọ́n serious, ibo ló ti rówó yẹn? Ṣèbí èèyàn kan ló jẹ́ ààrẹ, ṣèbí èèyàn kan ló jẹ́ ààrẹ. Gbogbo wọn ló yẹ kí wọ́n wà ní kéré-mọ́-ń-jẹ́ báyìí, kí wọ́n gbá wọn jù sẹ́wọ̀n. Ṣùgbọ́n sáré tó bẹ̀ tí ó gbé Buhari. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo àwọn ex-president tó bá ti so lóṣèlú tó ti lọ tó ti bọ̀, forget it. Wọ́n máa padà fi ákàlẹ́ máa trouble ẹ̀, wọ́n á trouble ẹ̀ nígbà bóyá ọdẹ kó bóyá bí 100 billion jẹ́ adé ọ̀rá mú bí 2 billion bẹ́ẹ̀, wàá fi ṣe case, wàá fi run case, wàá ṣe pé wọ́n kàn wọ́n fẹ́ treat fọkọ̀ pọ̀ Emefiele ọ̀bá fóun náà lẹ̀. That's the vast ẹ̀yẹ́ wọn jà tán ra wá. Òun náà láwọn tó ṣe fún wọn nígbà tí wọ́n fẹ́ dìbò. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ gbàgbé kó náà lóun fẹ́ jáde, òun fẹ́ ṣiṣẹ́ president nígbà yẹn tó dẹ̀ ṣì wà lọ́fíìsì? Àpéyà mo kàn tẹ̀lé ráwọn pictures mọ́tòs tó rà nígbà yẹn. Òun náà fẹ́ treat fọ́kọ̀ ẹ̀ wípé ajù ẹ lọ owó ẹ get. Òun ni gbogbo tá à ń rí. Tó bá jẹ́ pé kan nínú àwọn pàdé wọn ni àmọ́jà tanra wá, we no go hear anything. Pẹ́m ẹ̀ ní gbọ́. Betta Edu, ẹ má jà lọ jìnnà. Betta Edu ṣe bínú gọ́ọ̀mẹ̀ntì, inú ìjọba tí ò tí pọ̀dún 2 ló ti ṣe. Ṣe bẹ́ẹ̀ rádúró owó tán ló kó jẹ? Ṣe gbọ́ nǹkan kan nípa Betta Edu? Ṣe gbọ́ pé wọ́n rán lẹ́wọ̀n? Ṣe gbọ́ pé wọ́n ṣe nǹkan kan fọ́n gbé lọ ilé ẹjọ́? Wọ́n pa náà mọ́lẹ̀ ni, wọ́n pa náà mọ́lẹ̀. Ṣe gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́? Torí ẹ̀ ló fi jẹ́ wípé ẹ gbàgbé pé ìjọba kan saint ni, wọ́n fẹ́ ṣe dáadáa. Irọ́ ló wà ń bẹ̀, propaganda ni. Olóṣèlú will always be olóṣèlú. At least àwa ẹ̀ náà àti study wọn, ó ti dọ́ńtè ìdọ́ńtè àti mọ̀ wọ́n, àmọ́ tí wọ́n lè ṣe. Kò sí kankan tẹ́nibọ́dì wọ́n fẹ́ offer wa, kò sí tí wọ́n ní. Jìbìtì ní gbogbo wọn. Let's forget it. Jìbìtì ní gbogbo wọn. Torí ẹ̀kẹ́ máa wọ́n wo bóyá bí ààrẹ ń sìn pé saint ni wọ́n, èmi ò ẹ get. Gbogbo àwọn tó ti lu wà jìbìtì náà lábẹ́ wọn sìn, mélòó náà ti gbé lọ sẹ́, mélòó náà ti sọ sẹ́wọ̀n náà wọn? Torí pé Emefiele kọjá yìí ẹ̀ ló ṣe ń fèsì tó ń fèsì. Tó yẹ pé ó ti calm down, tó ti fọwọ́ síbi ọwọ́ gbé ni. Ẹ get ẹ ní gbọ́n pẹ́ mú ibi tá a bá ń tanra wa lókù. Ṣé nìkan ló kọ́kọ́ kówó jẹ? Order of the day Nàìjíríà nìyẹn. Tó bá sáà ti débẹ̀, wàá jẹ, wàá yó, wàá jẹ, wàá yó. Bó ṣe jẹ́ nìyẹn o. Kẹ mọ́ rò pé bóyá ìjọba ìyá saint ni o, wọ́n ti wá tún ayé ṣe o, wọ́n ti wá ṣe kíní kan. Irọ́ náà ní gbogbo ẹ̀. Wọ́n kàn fi eléyìí, wọ́n fi ń tù wá lójú ni. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ já fílẹ̀ bẹ́yẹn jàre. Àwọn nǹkan tí mo gbé yẹ̀wò lónìí níṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ará bíi tí wọ́n ń kó náà bùdí ààrẹ lórí ọ̀rọ̀ tax reform bill. Wọ́n dìde gan ni o, wọ́n dìde ni o pé eléyà ní gbàṣẹ. Sarah Dixon náà bá yarí pé eléyìí bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú and heaven will not fall. Eléyìí o, we are going to pass it. Àwọn tó jẹ́ ti Yorùbá náà, àwọn náà ṣe kí ni wọ́n ní ẹ kú lẹ́ẹ̀kú o, ẹ sáà tó gógóró, ẹ̀yin sọ lọ́tí, ẹni mímọ́ lẹ́yìn àbí ẹ mọ́ mọtí, bẹ́ẹ̀ sáà mọtí, ẹ̀yin ò mọtí, ẹ lẹ́tọ̀ọ́ náà láti mọ́ gba owó ọtí. Gbogbo tó dá wàhálà lẹ́ nìyẹn. Torí ẹ gbogbo wọn náà ọ̀kànkàn ọ̀kànkàn irú kan. Èmi ń tèmi ò ní tèmi ń tèmi o, èmi ò gbàgbọ́. Gbogbo olóṣèlú, they are all the same. Kí ni mo sọ fún yín? They are all the same. Wọn ní solution lọ́wọ́ sọ̀rọ̀ Nàìjíríà. Interest wọn ni wọ́n ń protect. Ṣé ẹ gbọ́ mi?
Personal interest wọn ni wọ́n ń ṣe kí ni wọ́n ń protect. Business wọn ni wọ́n ń ṣe kí ni, òun ni wọ́n ń protect. Kẹ má rò pé saviour ń bẹ́nu wọn, kò sí saviour. Wọ́n ń protect business wọn. Ẹ̀mọ̀ tí Nàìjíríà bá ti fọ́n kánsìn, gbogbo tí wọ́n gbogbo ẹ̀ ó ṣe kí ni, yóò dojú ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí business wọn ni. Kò sẹ̀ jígbà tí yóò ní ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, torí àwọn ò lè continue báyìí. Àwọn ò wáyé wá sí yàn, sáwá wáyé wá sí àwọn ni, àwáyé wá sí wọn o. Yóò tí ó padà ṣẹlẹ̀ ní everybody ká mọ̀ gbáradì. Emefiele òun rèé o, òun rèé o. Emefiele ìwé ẹni tó nìkan ó ní lẹ́kọ̀ọ́, ní l'Àbújá, ó ní káàkiri. Àyè gbé Emefiele gan o. Emefiele kan ṣe bí Ọlọ́run ni. Lágbára nílùú tó lọ́ba tó níjòyè. Just look at it. Àwọn èyí tó sì rí ní ìwà àìmọye ó sì tún yapa, àìmọye tí ó ṣe lórúkọ ẹbí, lórúkọ ìyàwó, lórúkọ àwọn extended family. Even eléyìí gan kò forúkọ ẹ̀ ṣe. Tí ìbá ṣe receipt roofing ẹ̀ tí wọ́n rí ilé ẹ̀, wọ́n bá má mọ̀ pé nǹkan kan wà mẹ́, because wọ́n ní kò sí traces wípé ó nírú nǹkan tó jọ wọ́n báyìí. The only mistake tó ṣe táṣìírí yẹn òbí bò ní receipt tó fẹ́ fi ṣe roofing bíi tó wà nílé ẹ̀ tó làṣírí fi tú, ni wọ́n fi ń trace, ni wọ́n fi trace ẹ̀, trace ẹ̀, trace ẹ̀ tí wọ́n fi get ẹ̀. 753 duplex òun ló wà nú ẹ̀, yàtọ̀ fáwọn apartment kékeré mi tó wà ńbẹ̀. Wọ́n níjọba ti gbà á, ṣùgbọ́n ẹ bá wa bí wọ́n léèrè ibo ni wọ́n gbà lọ, bó láṣẹ ibi tí wọ́n ná sí, torí gbogbo tí wọ́n ti ń gbà látijọ́ yìí àgbọ́ kò ara òde aráàlú, kò sí benefit kan tí aráàlú benefit mẹ́, torí ẹ̀yin aráàlú ẹ̀ máa dunnú pé ah, Tinubu ti kẹ̀ sí tí iṣẹ́ ìjẹ́ nǹkan kan bẹ̀, kò sí tẹ́ẹ̀rì jẹ́ mẹ́ o. Ẹ máa gbọ́ Victoria Àmúdúpẹ́, ìyẹn màmá wọn ní kò sí president kan tó lè query ex government wípé ó ṣe corruption, money traffic, lottery and whatever. Wọ́n ní nílùú Nàìjíríà country, ok, criminal kan náà ní àbí ntẹ́mi náà ń sọ ni àbí alàgbàbá wa Olúfẹ́mi Ọ̀ṣíkọ̀yà, Emefiele ní ó wá gbé ibẹ̀ rí eléré ibú ìgbà tó ti ba ayé jẹ́ tán. Ẹ má bínú jàre ẹ̀yin ẹ̀ pé mo mọ̀ lépè ọ̀rọ̀ ẹ̀ kódà sá pé nǹkan mìíràn tí èèyàn lè fún tó jẹ́ pè lọ, èèyàn lè fún ó wá wa Bíbélì mọ́ yà. Ìṣẹ̀rí náà fi ń tú wa jẹ náà nìyẹn. Majority wọn olè olè ni wọ́n. Ṣùgbọ́n tó bá ti wá wùwà olè wọn, ṣe bí ṣọ́ọ̀ṣì kan náà máa lọ táǹtì lọ́mọ kúnlẹ̀ tán tán tithe tán ti gbogbo ẹ̀ sí. Ṣùgbọ́n pásọ̀ tó ń gba tithe lọ́wọ́ náà ní sọ fún wọn pé olè lẹ́ ń jà yẹn mọ́ ìjà lè mọ̀ náà tí tithe bá sà ti ń lọ sọ́dọ̀ wọn. Torí ẹ̀ ó káàkiri ni corruption Nàìjíríà, kò sẹ́ni tó lè ṣẹ́gun ẹ̀. Ọ̀kan kan irú kan ní gbogbo wọn. The only permanent solution sí Nàìjíríà kò ní kọ́lọ́múdọ́mù ìyá ìgbé bẹ́ẹ̀ kan bá ń sọ fún pé restructure, kò sí kankan tó fẹ́ restructure, kò sí tí wọ́n fẹ́ restructure. The only solution kò ní wípé kí Yíbò máa dọ́mú ìyá ìgbé, kí ìran Yorùbá náà dọ́mú tiwọn gbé, káwọn Fúlàní Haúsá tán náà mọ sáyé tiwọn lọ, kò ní síjà. Gbogbo regional system tí wọ́n ṣe láyé bàbá Awólọ́wọ̀, gbogbo tí wọ́n dá lẹ́lẹ̀ Yorùbá ṣe ṣáwọn ti bá gbọ́ ẹ̀jẹ̀ tán ìmí ṣe wọ́n ti sọ ti federal government ṣe gẹ̀ẹ́tì ẹ̀. Torí ẹ̀ kò sí àbáyọ kankan bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo àwọn president wà ní gang ní gbogbo wọn. Ok, gẹ̀ẹ́tì kiri ẹ̀ dáadáa. Torí ẹ̀ kò sí solution bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin ẹ̀ wá tẹ́tí darapọ̀ mọ́ wa. Àwọn èèyàn pọ̀ ń bì, ṣùgbọ́n àwọn díẹ̀ ni wọ́n comment. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ comment, ẹ jẹ́ n kí yín, ẹ̀yin ni mo rórúkọ yín. Ẹ bàbá wa Olúfẹ́mi Ọ̀ṣíkọ̀yà, mo rí yín, mo kí yín, ẹ káàbọ̀. Bákan náà màmá wa Janet Àgbẹ̀dẹ, mo rí ẹ̀yin náà, mo kí yín o. Ẹ Abdulsamad, ẹ alàgbà wa, mo kí ẹ̀yin náà. Ẹ o bó o lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín mẹ́rin. Alàgbà Adéwálé Àkànbí, mo kí ẹ̀yin náà, mo kí ẹ̀yin náà. Ẹ màmá Victoria Mọ́dúpẹ́, mo kí yín o. Bákan náà Adésọlá Ọládèjì, mo kí ẹ̀yin náà. À ń táwọn sọ wọ́n ní Yorùbá nation ní no going back. Àtàwọn náà sọ nìyẹn. Adédayọ̀ Adédára, ẹ mo kí ẹ̀yin náà. Wọ́n kí wa ní pé a kú iṣẹ́. The only solution nìyẹn. Kò sí solution kankan fún Nàìjíríà. The only permanent solution tí ó pa corruption, tí ó pa àwọn olóṣèlú oní corruption, tí gbogbo nǹkan ó fi lọ déédéé, òní wípé kíkíni kí Yorùbá ó ṣe tiẹ̀, kí Ìgbò ó ṣe tiẹ̀, Haúsá ó ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ bá rẹni tí bá ti ń kéde, tí ń sẹnu wípé kán sàmọ́ sí wọ́n Nàìjíríà lọ ní ẹni bí ní ẹ wò dá, ẹ wojú ẹ̀ dáadáa, ẹni bí ẹni tó yẹ kéèyàn sá fún ni, torí kò ṣeré ìta jẹ. Ẹ bàbá wa Olúfẹ́mi Ọ̀ṣùkọ́yà, wọ́n ní bàbá Àràbà TV, àwọn àgbàkágbà tó ń sọ wípé kí wọ́n Pààrọ̀ orúkọ Nàìjíríà, kí lè rí sí ọ? Bàbá, ẹ mọ̀ bí kéèyàn lọ gbé old wine nínú new bottle, ṣé ó ṣẹ́ ní ti bẹ́ẹ̀? Kò nítumọ̀. Àbá àpààrọ̀ orúkọ Nàìjíríà dọ̀la, the same thing náà lẹ́mọ̀ rí, the same result ni, kò yàtọ̀ kankan ò sí ńbẹ̀. The only thing tó lè jẹ́ kí yàtọ̀ wà ó ní pé kán sá sí mẹ́ta. Ẹ̀yin Fúlàní, Haúsá, ẹ máa sáyé yín. Ẹ̀yin Ìgbò, ẹ máa sáyé yín. Ẹ̀yin Yorùbá náà, ẹ dúró lọ́tọ̀, ẹ máa sáyé yín. Ẹ̀hẹ́n, oníkálukú wá face problem ẹ̀. Ẹ get? Bó bá jẹ́ pé àwọn Yorùbá máa bára wa jà ní tá máa fi get ẹ̀, à á bára wa jà bó ṣe ká bára wa jà, à á dẹ̀ get àárọ̀ náà àbáyọ. Báwọn ọmọ Ìgbò náà tó bá fẹ́ bára wọn jà ní kán bára wọn jà, kán fi rọ́nà àbáyọ. Ká Haúsá náà bára wọn jà tí Fúlàní ìyẹn ò dẹ̀ kàn wá mọ́, ṣùgbọ́n oníkálukú kó fèsì ara ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe ẹ bàbá wa, ẹ wọ́n ní mo ṣeun. Solution nìyẹn, the permanent solution sọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Ẹ bá rí nǹkan tó ní ká pààrọ̀ orúkọ kí wọ́n ṣe, ìrírọ́ ló wà ń bẹ́ẹ̀. Irú àwọn ènìyàn ẹni ibi ní ẹ̀wù wọn dáadáa, wọ́n ń jẹnu Nàìjíríà ni. Irú wọn ajá olóṣèlú òun náà jẹ́, wọ́n ń jẹ ń bẹ̀. Ṣáà gbogbo wọn tí wọ́n já gbàgbà sáwọn náà jẹ́ olóṣèlú yẹn, àwọn náà níbi tí wọ́n ti ń lá ipò, wọ́n ń fún wọn lá. Yes, ìmíì wọ́n ń fún wọn ní contract. Bí wọ́n fẹ́ lómi contract, wọ́n fún ọmọ ẹlòmíì ní appointment inú wọn. Automatically, gbogbo tí wọ́n ń jẹ Nàìjíríà, wọ́n jọ ń jẹ ni. Ẹ get? Gbogbo wọn ni wọ́n jọ ń jẹ, gbogbo wọn pátá ni wọ́n jọ ń jẹ. Ṣùgbọ́n ẹ wo, ẹ̀yin èèyàn wa, ẹ já fílẹ̀ báyìí lónìí. Lágbára Ọlọ́run, kọ́lọ́run tó sọ wá jọ̀lá lọ, màá tún mú tuntun wá fún ẹ̀yin èèyàn. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lónìí tá a jọ ṣètò, àtẹ̀yin tẹ́ tuntun ètò ìwò létà, mo kí gbogbo yín. Ilẹ̀ Yorùbá ó dáa o. Ìgbà tó bá dáa tán, èmi àtẹ̀yin àti gbogbo wa, wọn ní fẹ́nikẹ́ni sàwátì nínú wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni bá nílẹ̀ Yorùbá ò ní dáa, lágbára Ọlọ́run, àtẹ̀gùn láàfin gbogbo wọn ṣe lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ò rojú, ilé yín ò rojú, ilé tèmi náà ò rojú. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ ti wò mí, mi ò ní jọra mi lójú. Mo dúpẹ́ torí pé láìsí ẹ̀yin kò sí ní ti ń jẹ́ àràbà o. Ẹ ṣeun gan, gbogbo ṣùgbọ́n kárí fún yín. Thank you. Yóò dáa fún yín, yóò dáa fún mi náà. Ẹ bí tá a fi rí mọ lónìí rè, tó bá dijọ́ mi, a mọ̀ pàdé. Ó mọ̀ dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ ṣeun jàre, bàbá wa Olúfẹ́mi Ọ̀ṣíkọ̀yà, thank you sir. Àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ̀ ń bẹ́ ń bì, mo kí ẹ̀yin náà. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dìgbà kan náà.